Kọrí, ẹja lóríṣiríṣi, olú, tọ́kí àti ẹran tí mo ti dín. Ata ni mo dà sí yẹn o. Mo fẹ́ cover ẹ̀ fúngbà díẹ̀, máa padà wá. Ẹ̀fọ́ ló kù tí mo fẹ́ dà sí. Bí ẹ̀fọ́ ṣe wà lórí iná báyìí, mo fẹ́ fìgbà yẹn sáré ro ọ̀gẹ̀dẹ̀ dòdò. Ẹ jẹ́ ká wo result ọbẹ̀ tá ń sè. Wow! Ah, ọbẹ̀ ti sọkútú yọyọ, kí ló dé? Báyìí mo fẹ́ da ọ̀gẹ̀dẹ̀ tí mo lọ̀ yẹn nínú pọ́ọ̀tù báyìí. Wow! Ah, I can't wait to eat o. Ọ̀gẹ̀dẹ̀ àmàlà ti délẹ̀ o. Ọbẹ̀ dùn.
Ara yín ò gùn okun tó dáadáa, ẹ̀yin ò lè jẹja púpọ̀ torí ẹnu yín ò gbé yan gan.
Àbí kan sí ọ ni?
Ìdìbò.
Ara mi ò mọ̀kún púpọ̀, wọn ò lè jẹja, wọn ìwọ lè jẹja.
Àbọ̀sọ̀lá, ṣé bí ẹ ń ṣe bíi pé nǹkan ń ṣe yín nísìnyí ni? Ṣé ara yín ti yá sáré yá nísinsìnyí tẹ̀sí sáré rẹ́ bàjẹ́?
Nǹkan ní ìsí ọ. Kókókókókókókó bukini jàre.
Kí ni bukini? Èmi mọ́ lọ́bẹ̀ eléyìí.
Ah, ìwọ ló jẹ orí ẹja.
Ẹ̀hẹ́. Bàbá Sọlá, ṣé pé ẹ lè náwó, ẹ lè dúpá jùsẹ̀ ohun ilé àtọ́tọ́ báyìí nítorí pé ẹ ti rẹ́bà? Bàbá Sọlá, orí ẹja ìmọ̀ wípé ẹ̀ ní appetite láti jẹ.
Bilikisu, ó sì mọ̀ pé mo strong díẹ̀, má jẹ́ n pariwo lórí oúnjẹ yìí, èmi ni ó jẹ orí ẹja. Ó fẹ́ràn sí i.
Ah, Bàbá Sọlá, ẹran ti wà ń bẹ́ẹ̀, ṣé pé ẹ tún lè jẹran?
Fún àwọn ẹran bíi ọlọ́run àwọn èmi mọ́ ń fẹ́.
Bàbá Sọlá, inú yóò gbé yan gan-an, ṣé ẹ tún fẹ́ jẹ sí ni? Ah, Bàbá Sọlá, ọbẹ̀ mi nù.
Nígbà tó fẹ́ bu tèmi fẹ́mi, ó mú àwọn ẹran ńlá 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 báyìí, ó sì wá di ibi tiẹ̀ tó yẹ pé ẹran ńlá ńlá ló wá fi síbi tiẹ̀.
Ẹ ti gbẹ́jà ńlá ńlá, ẹ tún ti yẹ ní pé ẹran kan, àtúbà yín change rẹ̀.
Bilikisu, mo fi Elédùmarè bẹ̀ ọ́ lórí oúnjẹ tá a fẹ́ jẹ, mọ́jà já.
Kọ́lọ́run gbọ́ ọpẹ́.
Kọ́lọ́run gba ọpẹ́ lórí oúnjẹ, mọ́jà.
Kọ́lọ́dùmarè gba ìyìn.
Elédùmarè gba ìyìn.
Ìyìn Olódùmarè gbọ́.
Inú mi dùn bó ṣe sọ ẹ̀ tó sọ mọ́nàmọ́ná ìmọ̀jà já lórí wọn ò lágbára láti jà.
Ẹ sọ.
Wọn ò lágbára láti jà.
Ẹ̀ nàgbára láti jẹ́ ẹ̀ nàpẹ́tàìtì.
Bí kí o fọwọ́ ni.
Mo ti fọwọ́ mi lẹ́ẹ̀kan.
Níbo ló gbà ló fọwọ́?
Nínú kísìn.
O sọ.
Mo sọ.
Ah.
Níṣẹ́ wa màjọ láì fọwọ́.
Ẹ jẹ́ ẹsẹ̀ wá kánu sókè báyìí.
Bàbá Sọlá, ẹ ti kápá aṣọ yín sẹ́yìn.
Bí ẹ bọ́ sọ ìgan, ó ní mi lára.
Ẹ bọ̀.
Báwọn tún kìíní. O ṣe. Ọmọ. Bilikisu. Kí ló tún ṣẹlẹ̀?
Ọlọ́run gbọ́ pẹ́.
Ní sùúrù, ní sùúrù. Ó ràn mí lọ́wọ́, ó tún ṣe mí, ó ń gbà mí, ó ń ṣe mí.
Bàbá Sọlá yìí ṣe yín.
Ó ti mẹ́ran nínú ẹran mi.
Ẹran mi mo mú, ṣé ọwọ́ ọbẹ̀ yín mo tọwọ́ bọ̀?
Ah! Mo lè sọ fárábìnrin kí wọn ò fẹ́ wàhálà.
Ìmọ̀ Olódùmarè gbọ́ pẹ́.
Olódùmarè ti gbọ́ pẹ́.
Aláàdúwáyé gbà Ìbọn ọlọ́bẹ̀ mi ìmọ̀ mọ̀.
Ẹ̀jọ́. Bí wọ́n ti bọ́ wọn lọ síbẹ̀. Ó ti gbọ́, ó ti gbà yìí.
Ó ti gbà yín.
Láti ìsàfìṣe.
Ìmọ̀ ni ọbẹ̀ mi mo pè pé mo tọwọ́ bọ̀. Gbóná, ó gbóná.
Ah! Àwọn ọ̀rẹ́jà ìmú. Àwọn ọ̀rẹ́jà ìmú ti gbóná jù. N láìpẹ́ oúnjẹ gbígbóná báyìí.
Ṣé ń bá yín mu?
Má bàa mú, má bàa mú.
Bó sọ̀rọ̀ ara yóò yá, ẹ ti wá fẹ̀ fún tó tó Ara yín ti yá.
Nǹkan ní sí ọ.
Ẹ jẹ́ ìrànlọ́wọ́ lọ́wọ́ tó bá gbóná.
Ṣé kò sí ọ̀kan lára rẹ, Bilikisu? Jẹ́ kó rí rẹ pé o.
Ẹ mo fẹ́ ṣe.
Yé yé yé.
Ẹ jẹ́ bá yín.
Ó gbóná.
Ẹ jẹ́ bá yín mú dání.
Nǹkan sí ọ ni.
Kí má bá yín mú dání. Tó ló gbóná ni.
Ẹ já lórí oúnjẹ yìí.
Olódùmarè ti gbọ́ pẹ́, ẹ jẹ́ ká máa jẹun lọ. Aláníwáyé ti gbà yín. Ọbẹ̀ tọ́kí àtẹja ni mo fẹ́ sè o, ni mo bá gbé tọ́kí bọ́tà, ẹja àti tọ́kí bá di wẹ́lẹ́wẹ́lẹ́. Ìdẹ̀yìn náà ni mo bá mú dín, làwọn náà bá ti ṣe jọmjọm. Lẹ́yìn ìgbà yẹn mo gbé pọ́ọ̀tù sórí iná, ń bá ń bu òróró sí i. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ìdẹ̀yìn náà mo gbé coconut oil bọ́tà, mo fi ṣíbí kan sí kó ba lè dùn dáadáa. Mo wá mú àlùbọ́sà àti gálíìkì, mo dà á sí, ó di wọ̀, mo rò pọ̀, ń bá fi ẹja láàkì Mo bá fi gbá nídìí, mo bá tún rò pọ̀, mo bá fi curry sí i. Ǹdẹ̀yìn náà mo fi paprika pepper sí o, mo fi black pepper sí i. Ǹdẹ̀yìn náà mo fi garlic powder sí i ni mo bá ro gbogbo ẹ̀ pọ̀ kó ba lè wọnú ara wọn. Mo fọṣà sí o, àmọ́ mi rántí ṣó ọbẹ̀ yẹn. Mo bá bẹ̀rẹ̀ sí ní da àwọn turkey sínú gbogbo nǹkan tí mo ti fi sórí iná tẹ́lẹ̀ kó ba lè wọnú ara wọn. Mo bá bẹ̀rẹ̀ sí ní rò papọ̀ kí gbogbo ẹ̀ ba lè ṣe jọ́m jọ́m, àtẹyin àti gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ṣáà di wọ̀ mọ́ra wọn. Ni mo bá data sí o, dẹ̀yìn náà mo ṣan blender sínú ẹ̀, mo bá bẹ̀rẹ̀ sí ní rò papọ̀. Ìgbà tí mo rò tí gbogbo ẹ̀ ti rò pọ̀ mọ́ra wọn, mo bá bẹ̀rẹ̀ sí ní dẹja sí i. Ni mo bá rò papọ̀ kí gbogbo ẹ̀ ṣáà lè wọnú ara wọn, ní gbogbo ẹ̀ bá ṣe jọ́m jọ́m. Ni mo bá fi grapefruit vinegar sí o, ni mo bá cover ẹ̀ kó lè jiná pọ̀ mọ́ra wọn. Mo dẹ̀ ti bẹ́ potato sẹ́gbẹ̀ẹ́ kan fún bàbá òòṣà ńlá. Ń bá ṣí pot omi gbóná, ń bá bẹ̀rẹ̀ sí ní da potato sínú ẹ̀. Ni mo bá fi ọ̀sà sí o, wípé kó ba lè dùn dáadáa, ni mo bá cover ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ọbẹ̀ ti jiná o, potato náà ti jiná o. Ń bá fi fork gún potato kí n wò bóyá ó ti jiná dáadáa. Èmi náà dẹ̀ ti ń se rice lẹ́gbẹ̀ẹ́ kan, ṣe mọ̀ pé mi nífẹ̀ẹ́ ìrẹsì púpọ̀. Ń bá ń taste potato, ah, potato yìí dùn tó. Lóúnjẹ bá jiná, ń bá bẹ̀rẹ̀ sí ní bu potato sínú abọ́ fún bàbá òòṣà ńlá. Ni mo bá ṣí pot ọbẹ̀, ń bá mú orí ẹja sí i. Ǹdẹ̀yìn náà mo wá fi ibi orúnkún turkey sí i, torí bàbá òòṣà ńlá like bíbà púpọ̀. Mo tún bá wọn fi turkey ẹyọ kan sí o, ń bá bá wọn bu ọbẹ̀ sí i, ń bá fi ìtókù sílẹ̀. Oúnjẹ ti délẹ̀ o, mo wá fẹ́ lọ gbé fún bàbá òòṣà ńlá.
Mo kàn máa jẹ spoon méjì. Ẹ jẹ spoon kan sí.
Òǹgé kúrò.
Ó sì lójú mi. Kí wá cover, kí wá cover. Wọ́n á fi fẹ́ ṣe báyìí last, má ti kọ́ tiẹ̀.